Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí tìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè South Africa lórí ọ̀rọ̀ ìkọlù. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà àti ayédèrú adarí gbogbogbò Adéyẹmí ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ ni ó ti sọ di mímọ̀ pé wọ́n wá láti wá béèrè fún lẹ́tà kan. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí láti rí i pé gbogbo ètò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà ló wà ní àkọsílẹ̀. Ẹni tí ń ṣe Aisha Yesufu, gbajúgbajà obìnrin, ni ó ti sọ dímọ̀ pé àwọn ètò ìfọ̀rọ̀wérọ̀ Peter Obi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ó jẹ́ èyí tí òun kò rí nǹkan dìmú níbẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi òpin sí ọ̀nà tí wọ́n ṣe ń fi ọwọ́ òfin gbé àwọn olùtajà ní ọjà Onitsha. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Christy Ucheibe ni ó ti ṣe ìlérí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti ṣe dáadáa nígbà tí wọ́n bá kojú orílẹ̀-èdè Zambia. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ la jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè Nàìjíríà, Ṣọlá Ẹnìkan ò láyé, ni ó ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè South Africa, Ọ̀gbẹ́ni Ronald Lamola, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló wáyé látàrí ìkọlù tó wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀-èdè South Africa. Ẹnìkan láyé sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pàṣẹ pé kí òun wá ṣe ìpàdé yìí pẹ̀lú àwọn aṣojú tó orílẹ̀-èdè South Africa ní ìta gbangba, gẹ́gẹ́ bó ṣe wá ké sí ìjọba orílẹ̀-èdè South Africa láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá láti fi òpin sí ohun tó ní ṣe pẹ̀lú ìkọlù yìí tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn mìíràn láti ilẹ̀ adúláwọ̀. Alákòóso náà wá pagi ìkìlọ̀ wípé irú eléyìí tó dàbí ìdúnkokò ni yóò ba ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì jẹ́, pàápàá jùlọ lórí ẹ̀ka ètò ọrọ̀ ajé. Ẹnìkan láyé wá ṣí ìwé ìrántí kan àwọn àtìlẹ́yìn tó orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fún orílẹ̀-èdè South Africa ní àwọn ìgbà kan, tí ó sì sọ dímọ̀ pé irúfẹ́ ìkọlù yìí ló máa ń wáyé ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bó ti ṣe bẹ̀rẹ̀ ní ọdún 1995. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ ọ́ dímọ̀ sí iwájú ní pé bí ẹ kò bá gbàgbé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ní kí wọ́n kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè South Africa, tí ó sì kọ̀ láti gba ìwé àròkọ kan láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè náà. Ẹni tí ó ṣe olórí àjọ olórí fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Didi Esther Walson-Jack, ni ó ti sọ dímọ̀ ní ọjọ́ òní wípé àwọn òṣìṣẹ́ kan láti ọ̀dọ̀ àjọ ayédèrú kan tí adarí wọn jẹ́ Adéyẹmí ni wọ́n wá sí iléeṣẹ́ rẹ̀ láti béèrè fún ìwé ìyànsípò. Walson-Jack ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó fi ara hàn níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí ẹni tí ń ṣe ayédèrú adarí gbogbogbò ìyẹn Adéníyì, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ọ̀rọ̀ yìí ló ti wà ńlẹ̀ tí wọ́n sì ti fi ìwà ọ̀daràn kan àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Walson-Jack ṣe ti sọ di mímọ̀ pé àwọn oníwà ọ̀daràn ni wọ́n máa ń gbìyànjú láti tètè gbé ìgbésẹ̀ ṣáájú ẹni tí wọ́n ń bá jà, gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun kò tí ì rúrú eléyìí rí látìgbà tí òun ti wà lẹ́nu iṣẹ́ ìjọba, ìpè àwọn ẹni wọ̀nyí ni wọ́n wá sí iléeṣẹ́ rẹ̀ tí wọ́n sì béèrè fún àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n òun kò fi irúfẹ́ nǹkan wọ̀nyí sílẹ̀. Àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, INEC, wọ́n ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo ìbò wọn ni yóò wà ní ìkọsílẹ̀ níbi ètò ìdìbò ọdún 2026, 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣèlérí láti rí pé gbogbo nǹkan lọ nípa ti ìṣèjọba àwa ara wa. Igbákejì adarí gbogbogbò fún ti àjọ elétò ìdìbò INEC, arábìnrin Magdalene Aku, ló sọ eléyìí di mímọ̀ ní òní ní ìlú Àbújá lásìkò ìpàdé kan èyí tí wọ́n ṣe pọ̀ pẹ̀lú àjọ àwọn tí akọ̀ròyìn àti àwọn.
Akọ̀ròyìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé a kò sọ ọ́ di mímọ̀ pé kì í ṣe nípa ti àkọlé tí àwọn fi sọrí ti ọdún yìí, bí kò ṣe ipa tí àwọn gbọ́dọ̀ kó ní orílẹ̀-èdè Nàìjíríà nípa láti rí i pé gbogbo ètò ìdìbò ló lọ ní ìrọwọ́rẹsẹ̀, àwọn ìbò náà ni ó sì wà ní àkọsílẹ̀ ní ọ̀nà tó tọ́ àti lọ́nà tí ó yẹ. Bákan náà ni wọ́n ní àwọn ti kọjú àfojúsùn wọn sí ibi tí ètò ìdìbò náà yóò ti máa wáyé láti rí i pé àwọn ṣe dáadáa níbi ètò ìdìbò ọdún 2027. Ẹni tí í ṣe ajìjàgbara obìnrin Aisha Yesufu ni ó ti sọ ọ́ di mímọ̀ nípa ti ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí wọ́n ṣe pẹ̀lú Peter Obi lásìkò yìí, wípé ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ló jẹ́ èyí tí ó dàbí pé wọ́n tún tún àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n tún tún sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tó fi sí ojú òpó ayélujára rẹ̀, Aisha Yusuf sọ di mímọ̀ pé ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ń wò láìpẹ́ pẹ̀lú Peter Obi àti Ṣeun Ọ̀kínbalóyè ló jẹ́ èyí tí òun kò rí ohun tó ní ìtumọ̀ dìmú níbí bẹ̀, nítorí wípé àwọn ọ̀rọ̀ tí wọ́n ti jọ yanjú sẹ́yìn ni ẹni yìí tún béèrè lọ́wọ́ Peter Obi. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí ojú ìwòye òun, wọn kò jíròrò lórí nǹkan tuntun lórí ọ̀rọ̀ yìí, tí òun sì rí i pé kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Aisha Yusuf wá sọ di mímọ̀ pé Peter Obi ló ti ń kojú gbogbo àwọn nǹkan wọ̀nyí lóríṣiríṣi nípa ti àwọn ìbéèrè tí wọ́n máa ń béèrè lọ́wọ́ rẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé, ètò ààbò àti ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé eléyìí kò tún gbọdọ̀ máa wáyé lójoojúmọ́. Ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní The International Society for Civil Liberties ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ nígbà tí wọ́n ké gbàjarè tí wọ́n sì kọminú lórí bí wọ́n ṣe ń kó àwọn olùtajà ní ilé ní ọjà kan tí a mọ̀ sí Onitsha ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ń kọminú lórí àwọn nǹkan wọ̀nyí tó ń yọrí sí ìjà nínú ọjà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá kọ ìwé ránṣẹ́ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, àti ẹni tí í ṣe olórí àti ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, kí wọ́n lè wá nǹkan ṣe sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, nítorí ohun tí kò dáa ni wọ́n ń ṣe fún àwọn olùtajà wọ̀nyí. Ẹgbẹ́ yìí wá sọ dímọ̀ pé irúfẹ́ ìwà ìkọlù yìí tí àwọn olùtajà yìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà, tí wọ́n sì pagi kìlọ̀ pé tí wọ́n bá ń tẹ̀síwájú nípa ti àwọn nǹkan wọ̀nyí, á máa dá àwọn wàhálà ìbẹ̀rùbojo sílẹ̀ ní àárín ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Christy Ucheibe, ni yóò ti ṣe ìlérí wípé àwọn gbọ́dọ̀ jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zambia. Ucheibe, ẹni tó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi lánàá pẹ̀lú àmì ayò 3-7 ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹni yìí ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nǹkan ló lè wọ́ wá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí àwọn yóò mójútó ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wà lọ́nà. Ó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tí àwọn yóò máa kojú orílẹ̀-èdè Zambia, àwọn yóò gbìyànjú láti ṣe dáadáa nítorí àwọn fẹ́ pèrègede sí ìpele tó kàn àti láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.